Mi ò rò bẹ́ẹ̀ o, èmi ò rò bẹ́ẹ̀. Fún kí ni kí lẹ̀ ṣe? Agbo ti Kánú ọ̀tọ̀, ó ti wà nílé ẹjọ́, wọ́n tì mọ́lé, wọ́n gba béèlì ẹ̀. Tí wọ́n bá ti gba béèlì yàn, ẹnìkan ló máa ṣe surety fún pé ìgbàkigbà tó bá yẹ kó wá sílé ẹjọ́ yẹn, wọ́n á rí i. Ó sá kúrò nílùú. Ẹni tó ṣe surety fún gan, ọ̀pọ̀lọpọ̀ owó ló sọ. Wọ́n bá wọ́n, mo rò pọ́n tiẹ̀ fẹ́ mú gbà kan, wọ́n fẹ́ gbé tìmọ́lé Senator Abaribe. Wọ́n wá rí báyìí, wọ́n mú wá. Kí ni wọ́n fẹ́? Kí ni Ìgbòho ṣe? Kò tẹ òfin orílẹ̀-èdè yìí lójú kankan. Kò ó ń sọ fáwọn èèyàn ẹ̀ pé ah, ṣé bá ṣe máa máa jìyà lọ láíláí rèé? Ó dẹ̀ ń ṣe, ó ń wọ́de wọ́ọ́rọ́wọ́, nítorí òyìnbó pè ní peaceful rally. Pàápàá ó yẹ káwọn ọlọ́pàá gan kan rí i pé kò sí ẹni tó da rally ẹ̀rú ni, kì í ṣe pé ká máa ju tear gas sí fún kíni kò ṣẹ̀. So èmi ò ní tó fẹ́ mú fún. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Mo gbàgbọ́ bẹ́ẹ̀ púpọ̀ púpọ̀ pé ètò ọ̀rọ̀ ìdìbò 2023, ọdún bíi 2 sásìkò tá a wà yìí nìyí. Ẹ jẹ́ ká ṣe máa gbàdúrà ká la ọdún yìí já láyọ̀ àti àlàáfíà gẹ́gẹ́ bí orílẹ̀-èdè kan. Ìyẹn ló ṣe pàtàkì púpọ̀. Ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ ìṣòro ló wà lórílẹ̀-èdè bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ìṣòro lọ́pọ̀lọpọ̀. Ṣùgbọ́n àwọn kan ń tàn wá jẹ 2023, ààrẹ á wá síbì kan, ààrẹ á. Ẹ jẹ́ á ṣe dé 2023 náà. Àdúrà yẹn gan ló yẹ ká máa gbà. Mo gbàgbọ́ bẹ́ẹ̀ o. Tọ́pọ̀lọpọ̀ nǹkan ò bá yí padà, ìgbìmọ̀ àgbà Yorùbá ò tiẹ̀ fẹ́ gbọ́ nípa 2023 rárá. Àwọn èèyàn wà nínú ìṣòro báyìí. Ebi ń pa ọ̀pọ̀lọpọ̀, ogunlọ́gọ̀ ọmọ orílẹ̀-èdè ilé ebi ń pa lọ́wọ́lọ́wọ́, wọn ò ríṣẹ́ ṣe. Àwọn tó ti kàwé jáde nílé ẹ̀kọ́ gíga pátápátá, àwọn ọ̀dọ́ tó jẹ́ pé inú ọkàn wọn ò balẹ̀ nítorí ọjọ́ ọ̀la wọn, bórílẹ̀-èdè ṣe rí, ó ti ṣe báṣubàṣu. Òun náà ṣe ń pariwo pé àwọn tiẹ̀ fẹ́ ká tú orílẹ̀-èdè ká kan, pé a ti kó ẹran mérò. Ó ṣòro sọ, ẹ mọ̀ díẹ̀. Ní nǹkan bí ọdún kan àbọ̀ méjì tí ariwo awuyewuye yìí bẹ̀rẹ̀, àwa kan, pàápàá àwa tí a ti rí gbà tí ó dá lórílẹ̀-èdè rí, tó jẹ́ pé gbogbo nǹkan ń lọ létòlétò, à ń rò pé bóyá ó sì ṣeé ṣe kára orílẹ̀-èdè padà kó kúrò lọ́nà ìparun, ká tún wà pọ̀ nírẹ́pọ̀ bá a ṣe wà látijọ́, tó jẹ́ pé oníkálukú ń ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Ìjọba ìpínlẹ̀ Ìwọ̀ Oòrùn lásìkò yẹn ó ń ṣe tiẹ̀ lọ́tọ̀, ìpínlẹ̀ Òkè Ọya ó ń ṣe tiẹ̀ lọ́tọ̀ lábẹ́ Ahmadu Bello, bẹ́ẹ̀ náà ni tilẹ̀ Ìgbò ń ṣe tiwọn lọ́tọ̀ lábẹ́ Michael Ọ̀para. Kò síjà, oníkálukú ń ṣe tiẹ̀. Ṣùgbọ́n ó dàbẹ́ ní pé àwọn tó wà ń jọba sìn ti kọ etí ikún sí gbogbo bá a ṣe ń sọ yìí. Wọ́n rò pé àwọn sì lè máa kó wa jẹ bí tàtẹ̀yìnwá. Wọn ò mọ̀ pé oríṣiríṣi kan ti yí padà. Ìyẹn ni ò jẹ́ káwa gbàgbà la ṣe ń dá àwọn ọmọ wa lẹ́kun pé kán jẹ́ ká sì wò bóyá ó ṣeé ṣe. Ṣùgbọ́n tá à ń rí láti bí oṣù bíi 4 sẹ́yìn, èmi ò bá àwọn ọmọ wa rí o, àwọn ọ̀dọ́ wa mi ì bá wọn wí rárá, nítorí kíni? Ọjọ́ ọ̀la wọn lórílẹ̀‐èdè fi ń ta tẹ́tẹ́ yìí. Ọjọ́ ọ̀la wọn ni. Àwọn náà á fẹ́ ríṣẹ́, wọ́n á fẹ́, ọkùnrin á fẹ́ níyàwó, obìnrin á fẹ́ lọ́kọ, wọ́n á fẹ́ bímọ, wọ́n á dẹ̀ fẹ́ kọ́mọ wọn ṣoríire bí àwọn ọmọ tí àwa ti ṣoríire pẹ̀lú ògo Ọlọ́run. Nítorí bẹ́ẹ̀, bó ṣe ń lọ yìí, tí wọ́n bá kọ etí ikún sí ohun tá à ń béèrè fún, pé ìdí tí gbogbo wa fi papọ̀ tá a gba Nàìjíríà 1960 ni pé kó ní kálukú máa ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Ó dẹ̀ rọ̀ wá lọ́rùn púpọ̀ ńgbà yẹn, ó rọ̀ wá lọ́rùn púpọ̀ nítorí ìpínlẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta ń fagagbága. Báwa ṣe bẹ̀rẹ̀ ẹ̀kọ́ ọ̀fẹ́ ń bí, ìpínlẹ̀ Ìgbò náà, àwọn náà bẹ̀rẹ̀ ní ọdún 2 lẹ́yìn wa, àwọn Òkè Ọya náà bẹ̀rẹ̀, tí àwọn míì ó forí ṣánpọ́n, ṣùgbọ́n tiwa dúró dọ̀la. Òun lọ́lọ́run ṣe gbé wa ṣe aṣíwájú ìlú títí di àsìkò yìí. Bọ́lọ́run ṣe dá wa nìyẹn. Ṣùgbọ́n tó bá jẹ́ pé wọ́n á ní bá ṣe bó ṣe dàbí ìgbà tá a wà lóko ẹrú yìí ló máa máa lọ, tí ó jẹ́ pé wọ́n ohun tó bá wo oníkálukú náà kàn ń ṣe, àwa èmi náà àwa ní dá wọn lẹ́kun o. Àwa pàápàá wá pè pàdé pé gbogbo orílẹ̀-èdè jókòó ká rọra tu wọ́ọ́rọ́wọ́ kó má mú ogun lọ́wọ́, kó oníkálukú máa ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀.
Àwa ò faramọ́ bí nǹkan ṣe ń lọ rárá rárá, kò gbọ́dọ̀ lọ báyìí. Bí ìgbà orílẹ̀-èdè wa bó ṣe ń lọ yìí, ó dàbí ìgbà téèyàn kan fẹ́ sáré tó wá forí dólẹ̀ tó kẹ́sẹ̀ sókè. Ǹjẹ́ á lè débi tó ń lọ? Kò ṣeé ṣe, a faramọ́ rárá. Ṣùgbọ́n tá à ń sọ látijọ́, orin kan náà làwa àti Afẹ́nifẹ́re ń sọ. Èmi pàápàá wà ń pàdé Afẹ́nifẹ́re tá a ṣe ń jẹta nílé bàbá Adébánjọ. Àti ẹ̀ ń retí yín bẹ̀, ṣùgbọ́n wọ́n ní ẹ lọ Ọ̀yọ́ pé ẹ ṣe fi ráyè wá. A faramọ́ rárá, kò gbọ́dọ̀ rí báyìí, kò gbọ́dọ̀ rí bó ṣe ń lọ rárá. N tí a sọ pé a fẹ́, n tó ń pè látúntò yẹn, òun ni pé ká padà sí ẹsẹ̀ àárọ̀. Àwọn ìwé tá a fi ń ṣèjọba 1963, ká padà sí pẹ̀lú bó máa ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Ṣùgbọ́n ibi táwa ìgbìmọ̀ àgbà jókòó sí ni pé ká tiẹ̀ kọ̀wé òfin tuntun pátápátá. Oríṣiríṣi nǹkan ti yàtọ̀ sí bó ṣe rí ní 1963. 1963, ìpínlẹ̀ mẹ́ta ló wà. Nígbà tó di 64, ó di mẹ́rin. Ṣùgbọ́n lẹ́ni 36 ló wà. Kò dẹ̀ sí kankan nu wọn tí ò tó orílẹ̀-èdè, tí ò dẹ̀ ní ohun àlùmọ́ọ́nì tó lè fi ṣèjọba wọn. Èyí tó jẹ́ pé gómìnà dàbí ọmọ school, àbí kí náà ń pè wọ́n, monitor, ìyẹn olórí àwọn ọmọ kíláàsì kan, tí Àbújá jẹ́ bí olórí gbogbo headmaster tó kàn ń pè wọ́n bó ṣe wù ú. Àwa ò fẹ́ yẹn, a fẹ́ yẹn rárá. Àwa ti rí àsìkò tó dáa lórílẹ̀‐èdè yìí tó jẹ́ pé Balewa wá sí Ìbàdàn, kò sí ìtókàn Awólọ́wọ̀ pẹ̀lú ẹ̀, ó ń ṣe tiẹ̀ lọ, kò sí kò dira wọn lọ́wọ́. Wá sí University of Ìbàdàn nítorí ìjọba àpapọ̀ ló ní University of Ìbàdàn jọ yẹn lọ́hùn nígbà táwa já kẹ́kọ̀ọ́. Ṣùgbọ́n kò sí ìtò kan Awólọ́wọ̀. Awólọ́wọ̀ náà ń ṣe tiẹ̀ lọ. Ọ̀gá lóníkálukú láyé ara ẹ̀. Ìyẹn làwa fẹ́. Eléyìí ò bá wa lára mu. Ìwé òfin tuntun là ń fẹ́ pátápátá. Táwọn bá dẹ̀ lọ́wọ́ sí ọ̀rọ̀ ìdìbò ìyẹn tiẹ̀, ọ̀nà yẹn jìn. Bó ṣe rí gan nìyẹn. Ah, ó ti pọ̀ jù. Ohunkóhun wọ́n ní tí ìpilẹ̀ṣẹ̀ tó bá ti tí ò bá dúró dáadáa, kí ni kó lódodo ṣe? Ìwé òfin tá à ń lò ń sìn, àkọ́kọ́ sọ̀rọ̀ ọ̀rọ̀ ẹ̀ ni pé àwa ọmọ orílẹ̀-èdè Nàìjíríà á pinnu pé báyìí la ṣe fẹ́ ṣèjọba, ń bó la wà láti sọ. Wọn ò kó wa jọ. Ìwé tó bá ti purọ́ láti bẹ̀rẹ̀ kò lè mú rere jáde, kò sí bó ṣe lè mú jáde. Nítorí kí ni Bíbélì pàápàá sọ fáwọn onígbàgbọ́ pé igi burúkú kò lè so èso rere, kò sí bó ṣe lè so yẹn ní. Àwọn pè wá ńgbà tó ń kọ́ kán béèrè lọ́wọ́ wa pé báwo la ṣe fẹ́ kó rí, báwo la ṣe fẹ́ kó rí. Ẹ̀ rí i pé látìgbà tá a ti bẹ̀rẹ̀ ìjọba tiwantiwa tá a bẹ̀rẹ̀ ní sáà yìí láti 1999, ó tó àpéjọpọ̀ tó ń pè ní National Conference bíi mẹ́ta àbí mẹ́rin pàápàá. Ọbásanjọ́ ṣe tiẹ̀, ok, mẹ́rin, mẹ́ta ní káàpẹ́. Ọbásanjọ́ ṣe gbogbo wọn, oníkálukú ṣe, Jonathan ṣe tiẹ̀. Èmi tí mo bá yín sọ̀rọ̀ yìí gan, mo wà ní ti Jonathan. Èmi la kọ̀wé fún gbogbo ọmọ Yorùbá tó wà ńbẹ̀. Kò mú rárá. Oríṣi, ok, wọ́n ní ilẹ̀ tá dúró léyìí péjọba ìpínlẹ̀ lónìí, ṣùgbọ́n gbogbo ohun àlùmọ́ọ́nì abẹ́ ilẹ̀, ìjọba Àbújá lónìí. Ńbo lẹ ti gbọ́ yẹn rí? Ní tó bá wà lórí ilẹ̀, ìwọ ló ní. Kò ṣeé ṣe bẹ́ẹ̀. Ìyẹn wà lára nǹkan tó orílẹ̀-èdè wa ò ṣe ní lọ síwájú. Ìyẹn jẹ́ kan. Ọ̀pọ̀lọpọ̀ ló wà ń bẹ́ẹ̀. Ok, ìjọba Àbújá ó ń dá sí ètò ẹ̀kọ́ àwọn ọmọ alákọ̀ọ́bẹ̀rẹ̀. Kí ló kàn wọ́n pẹ̀lú ẹ̀? Kò sí tó kàn wọ́n pẹ̀lú ètò ẹlẹ́kọ̀ọ́. Ìjọba Àbújá ó lóun ló ń gba èyí tó pọ̀ jù nínú owó ohun ọ̀gbìn, kò dẹ̀ nílẹ̀. Báwo lèèyàn ṣe ń gba owó tó pọ̀ ní ohun ọ̀gbìn tóyìnbó ń pè ní agriculture tí ò nílẹ̀? Ló fẹ́ gbìn sófurufú ni? Ìjọba Àbújá, ibẹ̀ ni gbogbo àwọn tó ń ṣètò àwọn ọmọ ogun orí omi, ibẹ̀ ni ibẹ̀ orísun wọn. Kò sómi l'Àbújá, Èkó ló wà. Ọ̀pọ̀lọpọ̀ a lè máa sọ lọ bẹ́ẹ̀ tí mo lè máa fi eyín pé kò bọ́ sí. À ń sọ̀rọ̀ ètò àlàáfíà, ìyẹn ìlera, Àbújá náà ló tún dọ̀gá ń bẹ̀. Báwo ló ṣe máa rí bẹ́ẹ̀? Àṣà ìbílẹ̀ oníkálukú yàtọ̀, oúnjẹ tí ẹ̀yà kọ̀ọ̀kan ń jẹ ó yàtọ̀ síra wọn, irú àìsàn tó lè wà ní ẹ̀yà kọ̀ọ̀kan yàtọ̀ síra wọn.
Ìjọba ìpínlẹ̀ ló yẹ kó máa ṣètò àwọn nǹkan báwọn yẹn. Gbogbo ẹ̀ ládìkó lọ Àbújá. Ẹ wá mọ̀ èyí tó dùn àwa jù o, òun ni pé owó tàbújá ń pín, Èkó, owó tó ń san ní Àpápá, gbogbo ẹrù tó ń wọlé, ẹni tó òyìnbó ń pè ní VAT, value added tax, tá à ń sọ lórí gbogbo tá a bá rà, pàápàá ọtí, nǹkan nǹkan, sìgá, Èkó, Ọ̀yọ́, kí lorúkọ ẹ̀, Ògùn, Oǹdó, nǹkan nǹkan, gbogbo owó epo tó jẹ́ òun gan ló lórí owó tó ń wọ orílẹ̀-èdè yìí, Niger Delta ni náà ti ń kó gbogbo ẹ̀ pátápátá. Wọ́n á wá kó lọ sàbújá. Àwọn gómìnà ìpínlẹ̀ yẹn kọ̀ọ̀kan á wá gbé abọ́ dání, wọ́n á lọ kúnlẹ̀ síwájú wọn lábújá lóṣooṣù. Iye tó bá wù wọ́n náà máa wá fún àwọn ibi tó já wọn ló ní ọrọ̀ ajé. Ìyẹn ò bọ́ sí. Lẹ́nu bí ọdún 3 sẹ́yìn, mo rò pé mo ní nǹkan kan ṣe ní oríta mẹ́fà ní tó University College Hospital. Ọ̀gá wọn pátápátá wà ń láyé mi pé gbogbo owó tó ń pa ń bẹ̀, wọ́n ní Treasury single account, Àbújá ló ń lọ. Táwọn bá dẹ̀ fẹ́ ra mọ́tò, àwọn akọ̀wé sàbújá. Gbogbo owó tó ń gbà yìí, ọ̀pọ̀lọpọ̀, ó kéré tán ìpínlẹ̀ bíi 12 lókè ọ̀yà ò dá kọ́bọ̀ sí kọ́bọ̀, ṣùgbọ́n àtàbújá ibẹ̀ yẹn náà máa pín owó yẹn sí. Àwọn tó dá tó lówó gan, wọ́n wá máa bẹ̀bẹ̀. Kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Nígbà tá a bẹ̀rẹ̀, ìpínlẹ̀ tó lówó òun ló máa mú 50 owó ẹ̀, nǹkan tá à ń pè ní ìdajì, 50%. Ìdá sọ́nà 20 péré ló ń lọ sí Èkó. Èkó ní olúùlú ń gbà yẹn. Then 30, ìdálọ́nà 30, ìyẹn wọ́n á fi sí nǹkan tó ń pè ní distributable, wọ́n tún máa pín fún gbogbo ìpínlẹ̀. Àwọn tó ní gan á tún gbà ń bẹ̀. Bó ṣe rí nìyẹn. Ṣùgbọ́n nísìn, gbogbo owó wa ń bí pátápátá, owó VAT tá à ń san, gbogbo owó tá à ń san, wọn kò lọ Àbújá. Gómìnà wa táwa yàn pé kó jẹ́ ọ̀gá wa ń bí, kó máa ṣètò olúwa, á wá lọ máa bẹ̀ wọ́n l'Àbújá lóṣooṣù. Iye tó bá wù wọ́n náà máa fún, torí wọ́n á ti kó ìtúpọ̀jù ní owó yẹn fáwọn tí ò dá kọ́bọ̀ sí. Ṣe rí i pé kò sódodo ń bẹ̀ yẹn? Ibi tí ò bá dé, ilé tí ò bá ti sódodo kò lè dúró. Ìyẹn ò tiẹ̀ ṣe nǹkan. Tọkọ-tìyàwó láàrin ilé àtọmọ, èdè àìyedè ìṣẹ̀lẹ̀ kẹ, wọ́n dẹ̀ ń parí ẹnu yàrá tẹ́nikẹ́ni ò tiẹ̀ nímọ̀. Kò síbi tá a kó èèyàn jọ sí tí ò ní sí èdè àìyedè. Èdè àìyedè ti ẹbí tí ó lẹ Yorùbá ó yàtọ̀ sí ẹni tó fi wá ṣe ẹrú. Tá a kàn wo àwọn gómìnà wa, tá a sọ̀rọ̀ òdì sí wọn, tá a ní kàn padà síbi tí wọ́n ti ń bọ̀, àwọn ní kàn lọ ṣètò ààbò ìpínlẹ̀ wọn. Ńgbà tó dẹ̀ mọ̀ pé wọn ò lágbára láti ṣètò ààbò, ọlọ́pàá ò sí lábẹ́ wọn, sójà ò sí lábẹ́ wọn, wọn ò níbọn, wọn ò ní nǹkan kan. Àwọn ẹ̀ náà á dẹ̀ padà bíi ẹdìyẹ tó jò pa àbí ajá tó fi ìrù ẹ̀ sáàrin ẹsẹ̀ ẹ̀ tó sá wálé. A lè dédé àìyedè, kò ṣe nǹkan kan, à á yanjú ẹ̀. Ó wà láàrin ẹbí, ó wà láàrin ibi téèyàn bá ti wà. Ẹ má fòyà pé a ní tá a fi lè dá dúró. Ó tún yà mí lẹ́nu pẹ̀yìn lẹ́ ń sọ. Ọlọ́run kẹ́ wa púpọ̀ nílẹ̀ Yorùbá, ó kẹ́ wa púpọ̀. Gbogbo ọ̀nà tí àwọn tó ń bọ̀ láti òkè àti ìlú òyìnbó tó ń gbà wọ bí ilẹ̀ Yorùbá ni, láti Èkó títí dé Ìgbọ́kọ̀dá ní Atlantic Ocean, Ocean la pè, 5 sí 6 ẹ̀ ló wà ní gbogbo àgbáyé. Àwa ilẹ̀ Yorùbá ni. Gbogbo àwọn tó tún kó wa lẹ́rú wọ̀nyí gan, wọn kí la pè é, ọ̀gbẹlẹ̀, ó ní nǹkan tẹ̀ ń pè aṣálẹ̀, orí aṣálẹ̀ náà wà. Ṣebí yẹn ni màálù wọn ṣe ń wá bí tó ń rin máìlì bíi 1,000 tó ń wá jẹ oko. Nǹkan òun bẹ́ẹ̀ àfàwọn èyí tó ń hù tó ń gbé wá bí yìí tó ń fi láwọn ṣe fáàrí báyìí. Owó Nàìjíríà ni wọ́n fi ṣe nǹkan tó yìnbó ń pè ní irrigation. Orí àṣà a ní nǹkan tó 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 tún máa ṣẹ́kù. Mo lè fìyẹn dá yín lójú pé tá a bá dá dúró, ká tó rí 50 ọdún, àti wàánú àwọn orílẹ̀-èdè àkọ́kọ́ ní gbogbo àgbáyé. Ìbá ti dúró yìí o, àwa àgbààgbà ńlẹ̀ Yorùbá, ààrẹ ò tiẹ̀, ọ̀rọ̀ ààrẹ àti ẹ̀fẹ́ gbọ́ sétí. Ẹni tó bá ṣe ààrẹ ní orílẹ̀-èdè tí ò ní pẹ́ dojú bolẹ̀, òun gan ló máa kọ́kọ́ jìyà ẹ̀. Bí ìgbà tẹ kọ́lé alága 10, èèyàn wá, ẹni tó wà lórí ẹ̀ pátápátá, tí ilé yẹn bá wó, Tó bá wó, òun gan ló máa kújú ẹ tó wà ńlẹ̀ kékeré ní tiẹ̀. Àwa ọ̀rọ̀ ààrẹ kọ́, ọ̀rọ̀ ààrẹ òun ṣe tó ká wa lára, nítorí Yorùbá ò fẹ́ rẹ́ ẹnikẹ́ni jẹ, àwa ò dẹ̀ fẹ́ kán rẹ́ wa jẹ. Nítorí bẹ́ẹ̀, bí Yorùbá bọ́ síbẹ̀, òdodo la máa ṣe. Ṣé bọ́mọ wa Ọbásanjọ́ ti ṣe gbogbo orílẹ̀-èdè yìí pátápátá, gbogbo ẹ̀tọ́ ẹ̀yà lórí tí wọ́n gbà ń bẹ̀. Àwa ò ọ̀rọ̀ kọ́ máa fi ààrẹ tàn wá jẹ. Wọ́n ṣe ń sọ fún wa pé wọ́n ń gbàrẹ̀ bọ̀ níbí, bẹ́ẹ̀ náà ń fi dá àwọn Ìgbò lójú pé wọ́n ń gbàrẹ̀ bọ̀ lọ́dọ̀ wọn. Ìyẹn náà fi ń pín wa láti bí 60 ọdún sẹ́yìn. Ààrẹ, èmi ò tiẹ̀ fẹ́ ṣààrẹ orílẹ̀-èdè tó ń wó lọ báyìí. Ààrẹ kò nítumọ̀ fáwa o. Ọ̀rọ̀ àwẹ̀rẹ̀ kọ́, ẹ jẹ́ ká tún orílẹ̀-èdè yìí tò. Tá a bá tutù dáadáa, tọ́lọ́múgbọ́mú ìyá ẹ̀, ẹni tó bá jẹ́ ààrẹ tiwa lórílẹ̀-èdè wa, ó dá wa lójú pé ní tá à ń fẹ́ ló máa ṣe. Ṣùgbọ́n ààrẹ tó máa lo ìwé burúkú yìí tó ń pè ní constitution tí ò sóòótọ́ ń bẹ̀ yìí, kò sí bó ṣe lè mọ́ ṣe tó, kò ní lóríyìn ìyẹn ẹ̀. Wọ́n àfẹ́ kan tó máa fi àsìkò wa ṣòfò mọ́. Àwọn ọmọ wa ọ̀dọ́ tó ti jáde tó ń ríṣẹ́ ṣe ń sìn ẹ̀, tó fẹ́ tàn wá jẹ, tó gbọ́dún 4 míì ẹ̀ tó wà lẹ́yìn yẹn, á tún dé, ẹ̀ tún ní ààrẹ yẹn á fẹ́ ṣe sáà kejì ọdún 8. Ìjọ wo la fẹ́ bá pálọ̀ yàrá? Àwọn ààrẹ ò ààrẹ náà yẹn ò jọ wá lójú kẹ́nìkan kọ́ fọwọ́ má rẹ orílẹ̀-èdè tó ń wọ́ mi lọ. Mi ò rò pé wọ́n la kinní yẹn yé ààrẹ wa dáadáa, kò yé. Kò síbi tó ti ṣe ibi tí ọ̀nà màálùú sí ọ̀dọ̀ wa ń bí, kò síbẹ̀, kò síbi tó ti ṣe, kò sí constitution kankan tó ti ṣe pé lọ́dọ̀ wọn lọ́hùn, yes, ṣùgbọ́n lọ́dọ̀ wa ń bí kò sí. Ṣùgbọ́n lásìkò yẹn o, gbogbo àwa tá a wà lórílẹ̀‐èdè Nàìjíríà, gbogbo àdàbí 40 mílíọ̀nù ni wá. Ilé ò ìpọ̀ tó yìí, èèyàn ò ìpọ̀ tó yìí rárá ń gbà yẹn, ìlú gan ò tí ì pọ̀ tó yìí. Ṣùgbọ́n kí ni wá ń sìn? Igba alé ní igba bí 50 lórí igba mílíọ̀nù ló wà lórílẹ̀‐èdè yìí. Níbo lẹ fẹ́ fi ọ̀nà màálùú gbà yẹn? Ní èjì màálùú tó bá rin 1,000 máìlì látòkè Ọ̀yọ́ láti débí gan, oríṣiríṣi àìsàn ló máa kó lọ́nà. Kí lẹ́ ń porúkọ ẹ̀, mílìkì tó wà lọ́yàn àyà ẹ̀ gan ò tiẹ̀ ní dáa. Ìyẹn gan ò ṣe wọ́n láǹfààní, ṣùgbọ́n iṣẹ́ ọ̀lẹ ni. Iṣẹ́ ọ̀lẹ ni. N tó ń ṣe níbi tójú làdé yìí ni pé wàá kó gbogbo màálùú ẹ jọ sí ilẹ̀ tó lọ yanturu, ẹ̀ẹ́dẹ̀ ṣe kíní alágàgédé láti yí wọn ká. Gbogbo tó máa máa jẹ koríko ẹ̀ gbìn síbẹ̀, omi á wà ń bẹ̀, wọ́n á máa tọ́jú wọn ń bẹ̀, wọ́n ṣàìsàn wọn á gba abẹ́rẹ́, wọn á ṣe. Ojú ti là, á lè kó màálùú sí títì kó lọ́ọ́ máa jẹ oko olóko ení. Kó já àwọn tó dẹ̀ láwọn ń da màálùú yẹn, wọ́n á tún gbébọn dání pé nítorí tó lóko bá fẹ́ jẹ́ kán jẹ oko ẹ̀kọ́ lè yín ń bọ̀ pa. Hábà, a kì í ṣèyàn àná ní ilẹ̀ Yorùbá wa àbí Nàìjíríà. Mo rò pé kí ni ẹ ò yé ààrẹ. Tẹ́ ẹ bá ṣàkíyèsí nígbà tó wà láàyè dáadáa, wọ́n ti panu mọ́, wọn ò tún tí ì sọ̀rọ̀, kò sẹ́ni tó tó sọ̀rọ̀ débẹ̀ yẹn. Àtúntò táwa ń fẹ́ òun ni pé ká túwèé òfin wa kọ pátápátá. Bá a ṣe ṣe ní 2014 ìgbìmọ̀ National Conference, ìwé tá a kọ ń bẹ̀ yẹn díẹ̀díẹ̀ náà kàn máa fọwọ́ kàn ń bẹ̀, nítorí a ṣiṣẹ́ púpọ̀ síbẹ̀. Tí ò bá ti jẹ́ yẹn, kọlọ́múdọ́mù ìyá ẹ̀gbẹ́, kì í ṣe pé kẹ́nìkan tútọ̀ wá jẹ báyìí ká tó máa ṣe wá bí ẹrú. Yẹ́rì ẹ nígbà yẹn lọ́hùn, tí o bá fẹ́ ṣe gómìnà ìpínlẹ̀ ilẹ̀ Yorùbá, ìlú ẹ̀ tán ti mọ̀ ẹ́, ibẹ̀ ló ti máa gbàpótí. Àwọn èèyàn ẹ tó mọ̀ ẹ́ tán rí bó ṣe jẹ́ èèyàn dáadáa sí náà máa dìbò fún ẹ. Wọ́n á tún máa fún ẹ lówó pàápàá, wọ́n máa fún ẹ lóúnjẹ, nítorí inú wọn á dùn pé à tọmọ wa ìbá ṣe á gbórúkọ ìlú wa ga. Kì í ṣe pé wàá wá gbéra o fẹ́ ṣe gómìnà ìpínlẹ̀ Ìwọ̀ Oòrùn gbà yẹn, wàá wá máa campaign, wàá máa polongo ìbò ẹ látÈkó dé River Niger. Ah, ìnáwó yẹn á pọ̀ jù.
Á pọ̀ ju ẹni tó bá fẹ́ ṣààrẹ orílẹ̀-èdè báyìí. Nínú ìwé tá à ń lò yìí, gbogbo orílẹ̀-èdè ló ti máa gbàpótí. Ẹ wo iye owó tó máa ná, á lé ní bílíọ̀nù lọ́nà 30. Ńbó ló ti fẹ́ rí? Òun ni mo ti ń sọ lóríṣiríṣi inú ìwé ìròyìn pé Awólọ́wọ̀ òun ló ṣe alákòóso wa nípínlẹ̀ Ìwọ̀ Oòrùn. Rẹ́mọ constituency nìkan ló ti gbàpótí níbi tán ti mọ̀ ọ́. Kì í ṣe pé ó ṣe ń pín owó kiri gbogbo Àkúrẹ́, Adó, Ìbàdàn, Ọ̀yọ́. Ńgbà tó wá wọlé, àwọn ọmọ ẹgbẹ́ ẹ̀ tán mọ̀ pé òun lolórí wọn. Tán bá ti wá wọlé tán délé ìgbìmọ̀ aṣòfin, wọ́n á wá yàn án pé olórí wa rèé o. So gómìnà àgbà yẹn á wá pé kó máa ṣèjọba. Bẹ́ẹ̀ náà ni Balewa, Bauchi nìkan ló ti gbàpótí. Ó dẹ̀ jẹ́ ààrẹ gbogbo orílẹ̀-èdè Nàìjíríà láti Èkó dé Sahara Desert. Eléyìí ò bọ́ sí. Ẹ̀ẹ́rì ń sìn pé bóyá la rí Ajásin, principal ni o, olórí Ìmàdé College, òun ló ṣe gómìnà wa nípínlẹ̀ Ondo àtijọ́, Ondo àtèkìtì. Ọ̀dẹ́bíyì principal ni, kí náà ń pe yunifásitì wọn, Ẹ̀gbádò College ní Ìlàró. Òun ló ṣe olórí gbogbo sínéètì àwọn UPN. Ìyẹn ò lè ṣẹlẹ̀ mọ́ báyìí. Ń bó lẹ ti máa rí ààrẹ kankan sìn tó kò sí? Mi ò lè rí olórí ilé ẹ̀kọ́ kankan tó tiẹ̀ lè gbápò tí àdúgbò gan, kánsẹ́lọ̀. Ń bó ló ti fẹ́ rówó ẹ̀? Ìyẹn ló ṣe jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń ṣe olórí wa ń sìn, ilé ìgbìmọ̀ aṣòfin ni o, ilé gómìnà ní, ọ̀pọ̀lọpọ̀ wọn, ibi tán ti rówó wọn, Ọlọ́run ló mọ̀. Òun náà ló dẹ̀ jẹ́ pé owó náà lọ ṣe ń bẹ̀, owó wọ́n dẹ̀ fẹ́ jèrè owó wọn, owó tán ná sí, ìyẹn ni ò jẹ́ ká rí ìdàgbàsókè rárá. Ṣùgbọ́n ẹni tó fẹ́ lọ sínéètì tó ti ná billions láti dé sínéètì, ẹ rò pé ó lọ tẹ̀pá ń bẹ̀ ni? Ìran ó fẹ́ àṣejèrè ló fẹ́ ṣe. Owó ò ní délùú ẹ̀dẹ̀ ó mọ̀ ṣe pọ̀ tó lọ́hùn. Ẹni tó bá sọ pé kákànṣe nǹkan, ètò tá à ń ṣe yìí ò lè pé ogunlọ́gọ̀ ọmọ Nàìjíríà, kò lè pé wa, kò lè pé kó ní kálukú ṣe tiẹ̀. A lè wá níjọba àpapọ̀ tó jẹ́ pé tó nǹkan wà fún ni ọ̀rọ̀ òkè ẹ̀rọ, kí lè máa ń pè é, foreign affairs, nǹkan nǹkan, customs duty, ṣùgbọ́n kó ní kọ́lọ́múdọ́mú ìyá ẹ̀ gbé. Mo dúpẹ́ púpọ̀ fún ìbéèrè ẹ. Ẹ̀yìn táwa ń wò ní pé ní ìjọba ìbílẹ̀ kọ̀ọ̀kan, àwọn àgbààgbà abẹ̀ àti àwọn olórí ìjọba ńlá ti jókòó kán ṣèpàdé mọ́ ṣe máa dáàbò bo ara wọn. Wọ́n láti dáàbò bo ara wọn, ká dẹ̀ máa kígbe tótótó pé a fẹ́ ní ọlọ́pàá tiwa. Ó pẹ́ ta ti ń pariwo yẹn. À ń láti ní, nítorí a ní ní the First Republic nígbà àwọn Awólọ́wọ̀, Akíntọ́lá, a ní ọlọ́pàá tiwa. Ọ̀nà ọgbọ́n àti kó wa lẹ́rù yìí náà ni ọlọ́pàá oníkálukú ìjọba láti lọ́lọ́pàá tiẹ̀ tó gbédè ẹ, tó mọ àṣà ìbílẹ̀ yẹn, tó dẹ̀ gbé láàrin àwọn èèyàn. Kì í ṣe pé kán gbé ẹnìkan wá láti ilẹ̀ Ìgbò kó wá ṣe olórí ọlọ́pàá nílẹ̀ ní Ìbàdàn tí ò mọ nǹkan kan pa àṣà wa, kò mọ nǹkan kan pa oko wa. Kò rí bẹ́ẹ̀ rárá. Ìyẹn number one, ìyẹn ní. Ṣùgbọ́n nísìnyí o, tó dàbẹ́ pọ́n tọkọ etí ikún sí wa, ṣùgbọ́n àwọn náà rí i pé bí nǹkan ṣe ń lọ yìí, kò dàbẹ́ ní pé a ti ń súnmọ́ gẹ̀rẹ́gẹ̀rẹ́ tó jẹ́ pé ọlọ́mú máa gbódọ́mú ìyá ẹ̀ gbé. Mo rò pé àwọn náà ẹ̀rù ti ń bà wọ́n báyìí, nítorí wọ́n ti rọra ń fọgbọ́n sọ̀rọ̀ díẹ̀ pé wọ́n fẹ́ wá bá wa sọ̀rọ̀. Tẹ́ bá kàánú ìwé ìròyìn láti bí ìjẹta, àwọn Arẹwà Consultative Forum lọ́dà wọn làwọn fẹ́ wá pàdé àwa Afẹ́nifẹ́re, àwọn fẹ́ lọ káàkiri orílẹ̀-èdè. Àwọn náà mọ̀ pé àwọn gan nìyà ń jẹ jù nísìn. Ọ̀dọ̀ wọn náà ti ń pààyàn bí èrò paríjọ́ kan tó ń pa ogunlọ́gọ̀ èèyàn ní Òkè Ọ̀yà, kò síjọ́ náà. Nítorí kíni? Nítorí pé wọn ò dẹ̀ jẹ́ káwọn ọmọ wọn ní àǹfààní ẹ̀kọ́. Òun ló fà á. Àwọn ọmọ yẹn náà pẹ̀lú kílẹ̀ ń sọ ayélujára, fóònù GSM tá à ń lò yìí, wọ́n ní gbogbo ohun tó ń lọ lágbàáyé làwọn náà ṣe takú, wọ́n ṣe bẹ̀rẹ̀ ìjà. So kò lè lọ báyìí láéláé, kò ṣeé ṣe. Àwa kọ́ nílẹ̀ Yorùbá, àdèmàkọ́ jálẹ̀ ni.
Kò lè ṣeé ṣe, mo lè fi yẹn dá yín lójú, torí àwa tó máa bá ṣèpàdé àti mọ́ra wa. Kí la máa láǹfẹ́ báyìí? Ẹ sọ ohun tó a ti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìtọ́lọ́run ṣe fún wa. Àwọn ọmọ tá a bí ti ṣoríire, kò sí nǹkan tá à ń wá mọ́, ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni. Ìlọsíwájú, àǹfààní, àlàáfíà àwọn èèyàn wa làwa dúró fún. Àwọn náà ò jẹ́ fi lọ, ò jẹ́ fi wọ̀ sí lọ wá. Nígbà táwọn bá bá wa nínú ibi tán rí wa nínú àkísà, tán dẹ̀ ti ń gbórúkọ wa, tán dẹ̀ rí àwọn nǹkan tọ́lọ́run ti ṣe fún àwa tá a máa wà wájú amúra wa, wọn ò lè dán wò. Àwọn náà rí i pé n tó ń lọ yìí, àwọn ló máa jìyà ẹ̀ jù. Àwọn náà rí náà ní omi kankan, àwọn ló máa jìyà ẹ̀ jù. Àwọn ni wọ́n ti mọ̀, torí wọn rò pé ó lè rí báyìí tẹ́lẹ̀. Wọ́n rò pé bá a ṣe rí bí 40 ọdún sẹ́yìn yẹn, ìyẹn ní nítorí 40 ọdún sẹ́yìn nǹkan kan, àwa pàápàá, àwa ọmọ ilẹ̀ káàárọ̀ òjíire, tiwa là ń ṣe lọ, nítorí bá a ṣe ń ṣèjọba nígbà yẹn, ó sì ó da jẹlé yìí lọ púpọ̀ púpọ̀. So oníkálukú, ṣùgbọ́n sì wọ́n ti jẹ́ káyé ni wá lára púpọ̀ púpọ̀. Àwa tá a dáṣẹ́ ti wálẹ̀ gan, nígbà tí àwọn èèyàn ò bá rọ́wọ́ fi lọ sẹ́nu tí ò sóúnjẹ, ńbo náà ti máa rówó láti wá sílé ìwòsàn? Irú tèmi kò sí. Bẹ́ẹ̀ pàápàá wàá tún gba ọdẹ oríṣiríṣi púpọ̀, nítorí kí ni? Àwọn tébi ń pa, tíyà ń jẹ. So àti kọ́gbọ́n, kò sọ̀rọ̀. Àwọn náà ń wá ọgbọ́n àbáyọ ni pé tí kìíní bá lọ dàrú pátápátá, àwọn nìyá ẹ máa jẹ jù. Ọ̀dọ̀ wọn làwọn tí ò lajú ti pọ̀ jù. Àwọn ọmọ tí ò lọ léèwé, ibẹ̀ ló pín sí. Bóyá ló lè rí ẹbí Yorùbá kan tọmọ ẹ̀ ò tiẹ̀ lọ léèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ kó tó kó ò lè rí, torí òbí á jìyà ńlẹ̀ Yorùbá níyà tó ń jẹ, ọmọ wọn ò ní jẹ́ bó máa gbàárù ní ọmọ ẹ̀ akẹ́kọ̀ọ́. Ṣùgbọ́n ẹ lọ wò wọ́n lọ́hùn tí wọn ò rí bẹ́ẹ̀. Àwọn gan ni ìyà ń jẹ báyìí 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 bá ṣe ń sọ̀rọ̀ yìí. Ẹ wo àwọn tó ń lọ gbé jí ọmọ gbé, tí wọ́n á gbà lórí ọ̀kadà bí ọ̀kadà 200, wọ́n á dẹ̀ jí àwọn ọmọ ọlọ́mọ gbé méjì, mẹ́ta, mẹ́rin, wọ́n á gbé wọn síbẹ̀ fún àwọn kan sì wà bẹ́ẹ̀ dì sí ní Kébì. Àwọn yẹn bí 100 wọ́n ti gbé wọn sí òun lọ sọ́sẹ̀ 4. Ó dà wá lójú pé ẹ̀yìn olódodo lọ́lọ́run wà, and òdodo ni àwa ọmọ káàárọ̀ òjíire ń ṣe. Ààrẹ èèyàn jẹ́, àdẹ̀fẹ́ kẹ́nikẹ́ni rẹwà jẹ. Èyí tán rẹwà jẹ tó gẹ́ẹ́, ó ti tó gẹ́ nílé ó yá o. Inú wa dùn púpọ̀ ńgbà tán dá Àmọ̀tẹ́kùn lẹ̀, ìyẹn ń lọ síbi ọdún 2 báyìí o. Ṣùgbọ́n ẹ rí ogun tíjọba àpapọ̀ tó gbé ka àwọn gómìnà wa lójú. Wọ́n kọ́kọ́ ní wọn gbọ́dọ̀ ṣe kó jẹ́ gbogbo ìpínlẹ̀ ìwọ̀ oòrùn, wọ́n ní ìpínlẹ̀ kọ̀ọ̀kan láti ṣe tiẹ̀ ní. Oríṣiríṣi ogun náà gbé dìde. Wọ́n tún wá ń sọ pé wọn ò gbọ́dọ̀ lo ìbọn, wọn ò gbọ́dọ̀ lo ohun ìjà. Ẹ rí i pé ìjọba àpapọ̀, bí ìgbà tínú wọn ò tiẹ̀ dùn sí pé ká ní àǹfààní ká láàbò ni lórí ní ìpínlẹ̀ wa. Ṣùgbọ́n àwọn gómìnà wa, wọ́n ṣàṣàkìtìyàn, wọ́n dálẹ̀, wọn ò dẹ̀ tí kò gbá sílé dì sí. Òótọ́ ni wọn ò ní ohun ìjà, òótọ́ ni ìjọba ò jẹ́ kán ní ohun ìjà, ṣùgbọ́n wọ́n ń ṣe gudugudu méje. Àwa náà nítorí tí wọ́n gan làwa pàápàá ṣe ń múra báyìí pé aládìforí kìíní ìsọ̀bì kan kọ́dún yìí tó parí, pẹ́nìkan á kó wa lọ, àtún lọ àdìbò lọ dìbò kankan tá a bá tún orílẹ̀-èdè yìí ṣe. Ibi táwa dúró sí nìyẹn. Àmọ̀tẹ́kùn, sùúrù díẹ̀, sùúrù tó lọ́jọ́ ni. Tíjọba wa bá tọ́rọ̀ bá gún tán, ṣùgbọ́n wọ́n sì ń ṣe, wọ́n sì ń gbìyànjú. Kì í ṣe bá a ṣe fẹ́ kán rí náà rí. Pàápàá kọ́lọ́hún ṣọ̀yàn ni. Lẹ́yìn tá a dá Àmọ̀tẹ́kùn lẹ̀ ní ọ̀rọ̀ kòrónà yìí dé, COVID, tó tún ba ọrọ̀ ajé orílẹ̀-èdè jẹ́, tó jẹ́ pé ìpínlẹ̀ gan, owó tó ń dé ìpínlẹ̀ báyìí, agídí ló fi ń tó owó oṣù àwọn òṣìṣẹ́ ìpínlẹ̀. Ìyẹn gan tún wà lára nǹkan tí ò jẹ́ ká Àmọ̀tẹ́kùn kó jẹ́ pé ọgbọ́n tó bá lè dá sí tí ò jẹ́ kó ṣeé ṣe. Ṣùgbọ́n tílẹ̀ bá ṣú, dandan ni kílẹ̀ mọ́. Ìgbà kan ò lọ bí òréré ni Yorùbá wí. Ẹ jẹ́ ká fọkàn balẹ̀. Àpẹẹrẹ tèmi rí kó fún wa òun ni pé àwọn ọmọ wa kan ṣọ́ra púpọ̀ Ìyẹn ní o. Àwọn tó wà lókè ọya pàápàá tó ń fọwọ́ sí Oòduà Nation, ìpínlẹ̀ orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá yìí, kàn rí i pé ètò ààbò wọn ó dá wọn lójú, kọ́ dẹ̀ má ta fèlèfèlè, kọ́ má rìn síbi tí ìjọba ò ní lágbára dé. Ẹ wo ti Kánò sí, torí à ń gbọ́ pé ó ṣeé ṣe pé Ethiopia náà ti mú. Ethiopia lèmi tiẹ̀ ń gbọ́ láàárọ̀ yìí, ṣùgbọ́n ilẹ̀ ìlú òyìnbó tó wà, wọ́n ti fún ní refugee status tí ẹnikẹ́ni ò lè mú. Ṣé ìbá dúró síbẹ̀ kó dẹ̀ máa rán àwọn aṣojú ẹ̀ lọ ibikíbi tó bá fẹ́ rán wọn? Nítorí kí ni ipò tí Nàìjíríà wà nílẹ̀ Áfíríkà, ìjọba tó lè dojúkọ wá ò pọ̀. Àwọn ìjọba wọn yẹn kẹ̀rí, wọ́n fẹ́ máa ṣe nǹkan tó máa múnú ìjọba Nàìjíríà dùn. Òun náà bí ìgbà tó lọ kó sí páńpẹ́ ọ̀tá ni. Ó jẹ́ nǹkan tí ó bà ẹ̀mí nú jẹ́ díẹ̀. Àwọn èèyàn míì ti bí mo ní ìwé ìròyìn wọ́n pé kí ló dé ni mo ló bà mí nú jẹ́, ṣé kò dá? Mo ní kò ṣe ní bà mí nú jẹ́. Ìkan nínú àwọn ọmọ wa ni tó dẹ̀ níyà tó jẹ́ àwọn èèyàn ń pọ̀ tó lọ sí òkè òkun, ó ń sọ, ó ń ṣe bẹ́ẹ̀. Ẹ̀yin ò dẹ̀ kó àwọn èèyàn ẹ̀ kúrò nínú ìyà. Àwọn èèyàn yín ṣe èyí tó burú jù yẹn lọ, ẹ̀ mú kankan nú wọn. Ṣe é rí i pé kò sódodo ń bẹ̀? Ìrẹ́jẹ ni. Àwa ò sí lẹ́yìn ìrẹ́jẹ. Ẹni tó bá tọ́ sáìná, òun náà ni kó tọ́ sójò. Yorùbá ni wọ́n ní dàda ò lè jà, ó lábúrò tó gbójú. Tá a bá rí ọmọ wa kan tó wò ó pé ìyà yìí pọ̀, ọmọdé náà ní Sunday Igboho, bóyá ọdún bíi mélòó kan ló fi ju 50 ọdún lọ, ó sì lọ́jọ́ iwájú, ó dẹ̀ ti bímọ. Tóun bá wo ọjọ́ iwájú ara ẹ̀ gan, tó rí i pé òun ò tiẹ̀ mọ bó ṣe rí, báwo wá ní tàwọn ọmọ ẹ̀ máa rí? Tó bá dìde, tó láyà, tó dìde pé òun fẹ́ gba àwọn èèyàn kúrò nínú ìyà yìí, èmi ò rẹ́ṣẹ̀ o, ń tèmi kò ṣẹ̀ rárá. Kì í ṣe pé ká bá wí, ọmọdé ni. Tó bá fẹ́ gbé àwọn ìgbésẹ̀ kan tó lè pa lára, pa òun fún rẹ̀ lára, iṣẹ́ àwa àgbà ní ká ní má gbé bẹ́yẹn, gbé báyìí, gbé báyìí, ká máa tọ́ sọ́nà kó nǹkan má rí pa lára. Nítorí irú Sunday Igboho pọ̀, Ọlọ́run kàn máa ń dá wọn kọ̀ọ̀kan bẹ́yẹn. Tí ò bá jẹ́ kó tọ́jí bẹ́yẹn, ọ̀pọ̀lọpọ̀ Yorùbá ló kàn ń ṣe tiẹ̀ lọ tí ò rò pé kò kàn wọ́n. Gbogbo wa ló dẹ̀ kàn, gbogbo wa ló kàn. Nítorí bẹ́ẹ̀ fẹ́ mi, ṣùgbọ́n pé ẹlòmíín ní àwọn ò sí lẹ́yìn, àwọn wà lẹ́yìn ẹ, kò sí bẹ́ẹ̀ ṣe lè fẹ́ yẹn kù. Àwa tá a jó nígbàgbọ́ gan, Jésù ó yan èèyàn 12 pé kán máa tẹ̀lé, ìkànnú ẹ̀ ló dá tó fi tó fà lọ́tà lọ́wọ́ tán pa á. Láti máa rí yẹn kò lè má ṣàìsí, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ Yorùbá ló ń kan sára sí pé akíkanjú ọmọ ni, pé ó sọ wájí pé gbogbo ọ̀nà tá a bá dẹ̀ lè fi gbà káwa pàápàá fi bọ́ lóko ẹrú, nítorí ara òrọ̀kùn kò rẹ́díyẹ ní. Àwa àgbàlagbà yìí gan kò sí ní ọjọ́ orí wa, kò sí bínú wa ṣe lè dùn tá a bá mọ bọ́jọ́ ọ̀la àwọn ọmọ wa ṣe máa rí. Tó jẹ́ pé ó dàbẹ̀ pé wọn ò lọ́jọ́ ọ̀la, inú wa ò lè dùn rárá. Ìyẹn túmọ̀ sí pé àwa gan tá a wà báyìí tá a sọ̀rọ̀, bó jẹ́ bẹ̀rù bójó ní ohun kan nǹkan tá a dákẹ́ látijọ́ yìí, tọmọ wa kan wá dìde pé ah, irọ́ o, àwọn èèyàn ó ti tó gẹ́, kó kàn ṣe lábẹ́ òfin ni. Tó bá dẹ̀ ti ń ṣe lábẹ́ òfin, kò sófin tó ní kéèyàn má wọ́de. Kó ń lọ ṣe ìwọ́de lẹ́kọ̀ọ́, òfin gba ìwọ́de. Ìyẹn ìwé òfin 1999 tá à ń lò yìí, kò sẹ́ni tó lè ní kẹ́nìkan kan má wọ́de tí ò bá ti yìnbọn, tí ò gbá dáadáa ní, tí ò ṣe. Pàápàá òfin yẹn gan, ó yẹ káwọn ọlọ́pàá wà ń bẹ̀ ní láti rí i pé àwọn oníjàgídíjàgan ò dí lọ́wọ́. Bó ṣe yẹ kó ní nìyẹn, ṣùgbọ́n pé kó má wá sékòó, kí ló dé? Ẹ́ àwa la lè kó nà ẹ́. Èmi ò rí tó wrong, èmi ò rí nǹkan tó burú nu gbogbo nǹkan tó ń ṣe, bó ṣe lọ ṣe ìwọ́de káàkiri ilẹ̀ Yorùbá. Àtàwọn àgbà ò bá lè jà, àgbà tá a bá dẹ̀ lábúrò tó gbójú, ta lọ́mọ tó gbójú, dandan ni ká farabalẹ̀, ká dẹ̀ ṣàfihàn ṣe àtìlẹ́yìn fún. Mi ò rò bẹ́ẹ̀ o, èmi ò rò bẹ́ẹ̀. Fún kí ni kí lẹ̀ ṣe?
Agbo ti Kánú ọ̀tọ̀, ó ti wà nílé ẹjọ́, wọ́n tì mọ́lé, wọ́n gba béèlì ẹ̀. Tí wọ́n bá ti gba béèlì èèyàn, ẹnìkan ló máa ṣe surety fún pé ìgbàkigbà tó bá yẹ kó wá sílé ẹjọ́ yẹn, wọ́n á rí i. Ó sá kúrò nílùú. Ẹni tó ṣe surety fún gan, ọ̀pọ̀lọpọ̀ owó ló sọ. Wọ́n bá wọ́n mo rò pọ́n tiẹ̀ fẹ́ mú gbà kan, wọ́n fẹ́ gbé tìmọ́lé Senator Abaribe. Wọ́n wá rí báyìí, wọ́n mú wá. Kí ni wọ́n fẹ́? Kí ni Ìgbòho ṣe? Kò tẹ òfin orílẹ̀-èdè yìí lójú kankan. Kò ó ń sọ fáwọn èèyàn ẹ̀ pé ah, ṣé bá ṣe máa máa jìyà lọ láíláí rèé? Ó dẹ̀ ń ṣe, ó ń wọ́de wọ́ọ́rọ́wọ́, nítorí òyìnbó pè ní peaceful rally. Pàápàá ó yẹ káwọn ọlọ́pàá gan kan rí i pé kò sí ẹni tó da rally ẹ̀rú ni, kì í ṣe pé ká máa ju tear gas sí fún kíni kò ṣẹ̀. So èmi ò rí tó fẹ́ mú fún. Mi ò faramọ́ o pé àwọn gómìnà wa pé wọ́n múra ìdìbò. Ó ṣeé ṣe kán máa múra. Ṣé o mọ̀ pé téèyàn bá wà nú ipò ọlá, tó jí láàárọ̀ táwọn bí 50 ti wà lẹ́nu ọ̀nà ẹ̀ tó ń gbé tóyìnbó ń pè walkie-talkie, tó ń di táì, tó ń ṣe gbùrùgbùrù, wàá rò pé bẹ́ẹ̀ ló máa máa lọ láéláé ni. Kò sí tó níbẹ̀rẹ̀ tí ò ń lópin. Ọlọ́run má jẹ́ ká rí mọ̀dàrú. Àwọn olórí náà kọ́kọ́ ń pa. Àwa yìí ti gbọ́n. Mo wà ní yunifásitì ní 1966. Wọn ò yálé bàbá mi, wọn ò yálé ẹnikẹ́ni. Ilé Akíntọ́lá náà lọ, ilé Bàléwà, ilé ẹ̀ náà lọ, Ahmadu Bello, ibẹ̀ náà lọ. Mo fẹ́ fi dá ẹ lójú pé ọ̀pọ̀lọpọ̀ gómìnà wa lẹ̀ Yorùbá, wọ́n ronú jinlẹ̀ o. Ọgbọ́n tí mò ń sọ iná gbàgbọ́, ṣùgbọ́n kò ṣeé sọ síta nítorí kí ni? Wọ́n ti búra pé ìwé òfin yìí làwọn máa máa ṣe tọkàntọkàn tọkàn tara, ṣùgbọ́n àwọn náà rí i pé nǹkan ti mẹ́hẹ. Ṣebí ẹ̀yin náà sọ sìn pé gómìnà Fáyẹmí sọ pé ìjẹ́ ìdìbò máa wà báyìí. Ọ̀rọ̀ ìdìbò, kí ló ń dìbò fún? Kí ni lọ ṣe? Kí ni? Ọlọ́run má jẹ́ ká rí kò ṣe déédéé. Gómìnà àti ààrẹ àtàwọn bíi tiwọn náà máa ń kọ́kọ́ yáàfì tó máa kọ́kọ́ padà nù. Nítorí bẹ́ẹ̀, oníkálukú ló ń wà láàfíà báyìí. Ṣé bí yẹn làwọn arẹwà fi ní wọ́n fẹ́ wá máa rí wa? Àwọn náà mọ̀ pé kò lè lọ. Òyìnbó ti sọ, o ò lè fi ọ̀bọ lọ àwọn èèyàn, o lè fi ọ̀bọ lọ àwọn èèyàn fúngbà díẹ̀, ṣùgbọ́n o lè fi lọ fún wọn láéláé, kò ṣeé ṣe. Ẹnìkan á kàn déédéé ní kí ló ń ṣẹlẹ̀ sóhun yìí, kí àwọn èèyàn kí ló dé? Kò lè lọ bẹ́ẹ̀ láéláé o. So àwọn gómìnà wa, ìbúra tó ti bú yẹn, òun ló ṣe tó fi dàbẹ́ ní pé wọn ò lè jáde sí gbangba. Mo rò pé ẹ̀yin náà sọ mọ́rọ̀ kẹ́ wọ́n ṣèpàdé kan láìpẹ́, gbogbo gómìnà gúúsù Nàìjíríà tán sọ oríṣiríṣi nǹkan, ṣùgbọ́n ẹ rí i pé gbogbo ẹ̀ bí Ọlọ́run má jẹ́ kójó tù bá tẹ́, torí mi tí ẹ rò pé agbọ́n kankan ń pa ẹ̀ mọ́. Ààrẹ gan nígbà tó máa sọ̀rọ̀ ń pa ẹ̀ tán lọ kí fún olórí ológun tó kú, ó ní ó kàn fọwọ́ rọ́ṣẹ́ gbogbo nǹkan náà sọ yẹn rọ́ṣẹ́ yìí. Kò lè lọ báyìí láéláé o. Kó ní kálukú máa múra, kó ní kálukú máa múra o. Kí ni mo fẹ́ rí sọ sí? Lójú tèmi, ìgbà tèmi ti wà, mo rò pé ńsìn mo jẹ́ ọmọ ọdún 87. Mi ò ń ṣọmọdé, mo ti rí oríṣiríṣi ìjọba ní lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Mo fẹ́ lè má ní rí ìtorí báyìí rí ń tèmi o, èmi ò mọ tẹlomi o, nítorí àti ẹ̀dúpẹ́ ó bẹ̀rẹ̀ sí ní bá wa sọ̀rọ̀ lẹ́nu oṣù 3 sẹ́yìn. Ó tó bí ọdún 2 mi ò rò pé mi gbọ́ nǹkan kan lẹ́nu. Èmi ò mọ tí yé o, bóyá ó tún níbẹ̀ ṣe ń bára yín sọ̀rọ̀ tó ráyìn oní ìwé ìròyìn gbogbo tẹ̀sán méjì, bóyá ẹ máa ń ríra yín. Kò bá wa sọ̀rọ̀, ó kọ etí kún sí gbogbo igbe tá à ń pa ni. Dàárọ̀ yìí bóyá ló sọ̀rọ̀ lórí àwọn tó ń pààyàn. Wọ́n pààyàn ní gàngán, kò dá sí. Wọ́n pa àwọn èèyàn rẹ́rẹ́, kò sí tó kàn ń bẹ̀, kò sí. Ìjọba yìí, ìjọba tipátipá ni, ṣùgbọ́n mo tún máa ń ro lọ́nà kan pé bóyá bó ṣe ṣe yìí gan-an ló máa wá fa ká tún orílẹ̀-èdè yìí tò. Ó ṣeé ṣe kó jẹ́ tọ́lọ́ ń gbà láyè fún nìyẹn, pé tẹ́lẹ̀ yìí bá jẹ́ kó àwọn tó wà lóko ẹrú ládìjọ́ ètò ọ̀hún tiẹ̀ kíyèsára, tẹ́lẹ̀ yìí bá finá mọ́ wọn ń dì í, wọ́n á wá jókòó, wọ́n á ronú pé a ṣé bá ṣe bá máa lọ rèé. Tí ò bá sírú ìjọba Buhari, Ìgbòho ìbá má dìde, ìbá má dìde. Ìjọba yìí ní pé eléyìí dẹ̀ wá pọ̀ ju ìwọ̀sí pọ̀. Èmi ò Ìjọba, ètò ààbò dà? Kò sáàbò níbì kankan. Ẹ wo bọ́n ṣe ń wọ̀lú wọn gan, àwọn àdúgbò wọn gan lókè ọya tó ti nílẹ̀, tó ń gbé signboard sí àárín ìlú wọn náà tiẹ̀ ti fẹ́ẹ́ dàbújá báyìí. Gómìnà ìpínlẹ̀ Niger ló sọ. Ẹ rí i pé ṣèjọba ìjọba tí ò lè fọwọ́ sọ̀yà pé ààbò dájú. Gbogbo ohun tí ààrẹ ń sọ láti bí oṣù 3, á sọ lóyìnbó, á ní perpetrators will be brought to book. Dè ní wọn bring anybody, wọn múyàn kankan, kò sẹ́ni tó bring to book. Nítorí so èmi ò pàtẹ́wọ́ fún ìjọba yìí o. Ṣùgbọ́n nídàkejì, Ọlọ́run jókòó sókè, ó ń ṣọlá ẹ̀, olúgọ. Mo rò pé ó fi fẹ́ ká tó orílẹ̀-èdè yìí ṣe ni. Kò síbikíbi tẹ́nikẹ́ni máa wà tó máa lórí àwọn èèyàn tí ẹ̀ gan ń kígbe, ara ni wọ́n. Kò sí. Ẹ wo bí gbogbo ẹ ṣe dojúbolẹ̀. Ẹ wo náírà wa, tó bá mú bí kí náà pé 1,000 náírà bí 50 lọ sọ́jà báyìí, nylon ló máa fi kẹ́rù ẹ̀ wálé, nylon tó jẹ́ pé èèlò lówó oṣù táwọn èèyàn dẹ̀ gbà, 30, 30,000 naira. Kí nìyẹn tó ṣe? Ó fẹ́ lè má tó owó ọkọ̀ fẹ́lòmíì láti ibi iṣẹ́ ẹ̀ lọ sílé ẹ̀ láàrin oṣù. Gbogbo Nàìjíríà lára ni o, gbogbo Nàìjíríà lára ni. Ìyẹn lèmi ṣe tún wò nídàkejì pé Ọlọ́run fẹ́ sọ wá jí ni, pé a ti sùn gbàgbé ara wa. Ṣùgbọ́n tẹ́lẹ̀ yìí tí náà yìí bá súnmọ́ wa tó jó wa, téèyàn bá ti ń sùn tó ń dáná lẹ́gbẹ̀ẹ́ tí ó mọ̀, tí náà yẹn bá bẹ̀rẹ̀ sí ní rà á, kò ní mọ̀gbà tó máa yí padà, tó máa dìde, tó máa gbẹ́ ní ẹ̀. Ẹ̀yẹn gan-an ní ìjọba yìí. Máa ń sọ pé Nàìjíríà ti rí gbà tó dáa sẹ́yìn. Nítorí kíni? Bá a ṣe kóra jọ ní Constitutional Conference tó ń lọ ṣe nílùú òyìnbó ní 1958, wọ́n ṣe gbà láti kóra wọn jọ ni pé kọlọ́múdọ́mù ìyá ẹgbẹ́, pàápàá ńgbà tó dé stage kan, Ahmadu Bello jáde ńbẹ̀ pé àwọn ò bá Nàìjíríà ṣe. Bàbá wa Awólọ́wọ̀ ló lọ bá tó láàyè pé kò sí ewu rárá, oníkálukú á máa ṣe tiẹ̀ ní. Ìgbà yẹn làwa bẹ̀rẹ̀ sí ní dàgbà. Ìgbà yẹn lọ ajọ́mọdé tá à ń dàgbà díẹ̀díẹ̀. Àsìkò yẹn máa rọrùn púpọ̀ o. Ńgbà tá Awólọ́wọ̀ sọ gàràràrà pé ètò ẹ̀kọ́ ọ̀fẹ́, àwọn tó ń takò NCNC, àwọn Azikiwe, wọ́n ń du pé kò ṣeé ṣe, ó fẹ́ kọ́ ọmọ yín kúrò lóko ni, káwọn ọmọ yín máa ràn yín lọ́wọ́ mọ́, pé báwo lè yọ ṣe máa pètò ẹ̀kọ́ ọ̀fẹ́ tó máa máa fún wọn wé nǹkan kan. Ó bẹ̀rẹ̀, wọ́n fún wọn wé o. Tá a bá ti wọlé báyìí ní January nígbà yẹn, kì í ṣe October to July, January là ń bẹ̀rẹ̀ ọdún tuntun ìwé. Gbogbo ìwé classroom kọ̀ọ̀kan ó ti wà ń bẹ̀, gbogbo pencil, biro, gbogbo ẹ̀ wà ń bẹ̀, gbogbo ìwé yín ní gbogbo subject wà ń bẹ̀. Tẹ́ bá dé ìjọ́ kínní yẹn, wọ́n máa fi pín fún yín ni. Ẹ wá rí wa tá a lọ ń kọrúkọ sí lọ́fẹ̀ẹ́. Nítorí èmi jàǹfààní ẹ̀ fọdún 2, 1955, 55 so la bẹ̀rẹ̀. Yes, 55, 56 ni mo kúrò ní primary school. Mo jàǹfààní ẹ̀ o, ọ̀fẹ́ ni, ọ̀fẹ́, kò sí àwáwí kankan bẹ̀ rárá. Ìyẹn bẹ́ẹ̀, number one, ìwé dẹ̀ wà. Kó tó bẹ̀rẹ̀ láti 1952 ló ti ń ronú ẹ̀. Ó gbàjọba ní 54, ó ti ń rò kó tó gbàjọba. Ló ti ṣe gbogbo ohun tóyìnbó ń pè statistics, iye àwọn ọmọ tó máa wọlé primary school 1956, ǹjẹ́ ìwé ilé classroom ibi tí wọ́n ti ń kẹ́kọ̀ọ́ ǹjọ́ wà tó. Ló ti kọ́ gbogbo ẹ̀ rẹpẹtẹ. Kò gbé dókè o, ó gbé dáàrin, wọ́n wá da páànù bò, pàápàá pé àwọn ọmọ yẹn òjò ò ní pa wọ́n. Káàkiri gbogbo ìpínlẹ̀ ìwọ̀ oòrùn ni mò ń sọ o, látÈkó dásàbà. Kẹrin bí èèyàn ṣe ń ṣètò ìjókòó tí wọ́n máa jókòó sí, gbogbo ẹ̀ wà ń bẹ̀. Nísìnyí mo gbọ́ pọ̀lọpọ̀ ìwé ilé ẹ̀kọ́ ìjọba ni ò sí jókòó, torí wọ́n ń yà wọn kan sí fọ́tò tó jórí ilẹ̀ ẹlẹ̀ náà ń jókòó sí. Ṣéjọba nìwọ̀nyí ni? Ìjọba ara wọn náà ń ṣe báyìí. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan la gbádùn. Nígbà tó tún dé, ó tún bẹ̀rẹ̀ 50, I think 59 ló dá tẹlifíṣàn lẹ̀. Àkọ́kọ́ ẹ̀ ní gbogbo Áfíríkà, àfi ní Cairo nìkan. Ní gbogbo Áfíríkà pátápátá, pàápàá ìlú òyìnbó kan ò ní nígbà yẹn, ló dálẹ̀ ń bí nípínlẹ̀ ìwọ̀ oòrùn tá à ń wò ó.
Tó dẹ̀ ń ṣe competition fáwa tá a wà ní secondary school, gbogbo secondary school Western Region. Wọ́n á ṣe, kí lẹ máa ń pè, wọ́n ń bára wọn díje tá a bẹ̀rẹ̀ step by step. Èmi ọmọ yín kékeré yìí, mo rò pé mo dé final lẹ́ẹ̀mejì tí mo represent Loyola College. Mo dẹ̀ win ẹ̀ lẹ́ẹ̀kan, mo second ní kejì. Tó mú ó mú gbogbo wa mọ́ra wa káàkiri Queen School Ẹdẹ, ó mọ ọmọ Loyola, ọmọ Loyola, ọmọ Government College, Grammar School, amọ́ra wa tá a dẹ̀ ń ṣe bí iṣẹ́ ni, tó jẹ́ pé gbogbo àwọn principal wa, àwọn alákòóso wa, wọ́n máa jókòó ti tẹlifíṣàn, gbogbo school ẹ̀ á wà ńbẹ̀, tó máa máa rí ìbéèrè tó ń bí ẹ́ bó ṣe ń dáhùn. Òyìnbó ló ń kọ́ àwa ní Loyola, gbogbo fada wa òyìnbó ni wọ́n àtàwọn alẹ́kọ̀ọ́. Tí n bá padà dé lálẹ́ báyìí bí aago 7:30, gbogbo school ló máa pàdé mi ní Loyola kan náà yìí, tó jẹ́ pé wọ́n gan wàá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, inú ẹ̀ á dùn síra ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan la rí. Ìkíní kọ́ ètò ìlera ọ̀fẹ́ títí dé ọmọ ọdún 16, ọ̀fẹ́ ni. Obìnrin ń bímọ, ń lọ aláboyún, nǹkan nǹkan ìyẹn bẹ́ẹ̀. Títì ńkọ́? Gbogbo títì t'Awólọ́wọ̀ ṣe, ọ̀pọ̀lọpọ̀ wọn sì wà ń bẹ̀ dàárọ̀ ọ̀la. Mo sì gbà kan lánàá Ìjẹ̀bú Òde àbí ìjẹta ńgbà tá a lọ ṣèpàdé lé bàbá Adébánjọ níjẹ̀bú, wọ́n sì wà ń bẹ̀. Kí la fẹ́ sọ? Ẹni tó ń pè ní scholarship nípínlẹ̀ Ìwọ̀ Oòrùn, ìjọba ó ń fún àwọn èèyàn ní ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ lọ sílùú òyìnbó, lọ sí yunifásitì káàkiri. Wọ́n á ṣèdánwò fáwọn èèyàn, wọ́n á fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò tóyìnbó ń pè ní interview, àwọn tó bá ṣe dáadáa. Ìyẹn ló ṣe ń dùn àwa kan pé, ah, orílẹ̀-èdè ti darí, kí ló dé tá a padà síbẹ̀ yẹn? Ìgbà yẹn kò sẹ́ni tó kó wa lẹ́rú. Àwọn sójà tó dé ní 1966 náà dà nǹkan rú. Ọmọdé ni wọ́n, ọmọdé ni wọ́n, àwọn ọmọ 26, 27, 30. Wọn ò dẹ̀ kọ́ wọn bọ́n ṣe ń ṣètò àwọn èèyàn. Ń tọ́ kọ́ wọn nígbà ológun gbà yẹn ni bọ́n ṣe ń wọlé, tó ń yìnbọn pààyàn, tó ń jí ẹrù, tó ń bàlújẹ́, ìyẹn náà kọ́ wọn. Kí ló dẹ̀ mú wọn gbàjọba? Ọ̀pọ̀lọpọ̀ máa ń purọ́, nítorí màá tiẹ̀ lo àǹfààní láti sọ, mo ti ń sọ fún ìwé ìròyìn gbogbo tán rí mi. Wọ́n á létò tá a fi ń ṣèjọba ń gbà yẹn, parliamentary system, wọ́n á lóun ló fail, ló dojúrú, ló jẹ́ kí sójà gbàjọba. Kò dojúrú rárá o. Àwọn èèyàn á ní nítorí pé wọ́n jà ní Western House of Assembly ní. Kò rí bẹ́ẹ̀ o. Wọ́n jà ní Western House of Assembly, bó náà ti ń jà, tọkọ-tìyàwó kì í jà ní. Ìyẹn ò ṣe nǹkan kan. Èyí tó mú wọn gbàjọba ni pé àwọn sójà gbàjọba ní Ghana. Gbogbo wọn gbà yẹn, ibìkan náà ti ń kọ́ wọn níṣẹ́, ló ń pè ní British West African Frontier Force. So gbà tó di pé àwọn tó jọ wà nílé ẹ̀kọ́ nǹkan kan gbàjọba, tó dẹ̀ di olórí ìjọba, làwọn náà wò pé kí ló dé táwọn ò dánwò ń bí. Ó tàn wọn mọ nǹkan kan pa ètò ìjọba. Ebi tí kò sí ní tó ṣẹlẹ̀ lẹ́yìn Ọlọ́run. Ìgbà tó wá wà níjọba, òun ni epo rọ̀bì wá dowó. Èmi máa ń sọ bí ìgbà tí epo rọ̀bì yẹn jẹ́ ọtí àti igbó, ó wá pa wọ́n bí ọtí, wọ́n kàn ń ṣòwò wá yáyáyá. Wọ́n ní owó kọ́ ní ìṣòro wa Nàìjíríà, bá ṣe fẹ́ ná ní òsí. Ta ló lè sọ yẹn tó tọpọlọ ẹ̀ bá wà lórí ẹ̀ dáadáa bí Nàìjíríà ṣe tó yìí? Ìyẹn tó gbé wa débi tá a délé ní ìnìyẹn o. Ńgbà táwọn sójà wá pẹ́ níjọba yẹn o, wọ́n wá rí i pé ó má dàbẹ́ pé ìjọba alágbádá yìí má dùn. Òun náà ṣe kóra wọn jọ náà lọ ṣèwé òfin 1999. Wọn ò fẹ́ fìjọba lẹ̀ ní ẹ̀ẹ́dẹ̀ rí i pé àti ìbọ́nú wọn lọ́wọ́ wọn. Bàbá wa Ọbásanjọ́ ló kọ́kọ́ ṣe ní 1999, ó ṣe di 2003. Yar'Adua tó wọbẹ̀ kì í ṣe sójà, kì í ṣe ọmọ ológun, lecturer ní. Ṣùgbọ́n David Mark, ọmọ ológun, òun ló lórí National Assembly. Ó tún kú, Jonathan wọbẹ̀. Jonathan náà ṣe ológun, ṣùgbọ́n David Mark ṣì wà ń bẹ̀ tó gbé tó wà lẹ́yìn ẹ̀ tó gbé mọ́ dání. Ẹ̀ta ló wá wà ń bẹ̀ báyìí, ológun àti ìbọnú ẹ̀. Ẹ̀yẹn lèmi ṣe máa rọ̀ yín pé ẹ gbìyànjú gbogbo òwe yín, nǹkan kan, gbogbo bí tẹ́tí lágbára tẹlifíṣàn yín, ẹni èyí tá a ṣe lọ́dọ̀ ológun yìí tó gẹ́. Bẹ́ẹ̀ ni, ó ti tó gẹ́, àfẹ́ ológun mọ́. Ìyẹn tí orílẹ̀-èdè bá ṣì wà o, kọ́lọ́n jẹ́ kó wà o. Ìyẹn ìbá dùn mímí inú, ṣùgbọ́n bára bọ́n ṣe ń detí kún sí i, ó dá mi lójú pé nǹkan kan dáadáa ló máa ṣẹlẹ̀ kọ́dún yìí tó délẹ̀.